Ṣẹ́yìn náà ti gbọ́ iye owó tí wọ́n fẹ́ẹ́ fi tún Aṣọ Rock ṣe? Bílíọ̀nù 14 náírà, ìyẹn mílíọ̀nù náírà lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 14. Owó tí wọ́n fẹ́ẹ́ fi tún Aṣọ Rock ṣe rèé káàrẹ̀ tuntun tá a dìbò yàn tóó lè wọlé síbẹ̀. Níbi táwọn owó táwọn Buhari ń yá àtowó tí Nàìjíríà ń pa ń wọlé sí nìyí o. Nígbà téèyàn bá fi mílíọ̀nù 14 kunlé tí wọ́n sì ra fọ́nísọ̀ síbẹ̀, ìnáwó ilé ọba ìlú òyìnbó ò tó bẹ́ẹ̀ o. Béèyàn bá wò gbadé tí wọ́n ṣe fọ́ba ìlú òyìnbó ní Sátidé tó kọjá yìí, tọ̀hún ó rí yàtọ̀ tó wà nínú àṣehàn, àṣejù, olè jíjà tààrà táwa fi ń ṣàwọn nǹkan tiwa Nàìjíríà àti ṣíṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì tí wọ́n ń ṣe nílùú òyìnbó. Ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń ṣèsìn gbadé fọ́ba yìí, àwọn nǹkan tí wọ́n gbé síbẹ̀ láti bíi 800 ọdún sẹ́yìn náà ni wọ́n lò. Àwọn àga tí wọ́n gbé sí ṣọ́ọ̀ṣì láti bíi 1600 náà ni wọ́n ń tún kùn, tínú wọn sì ń dùn páwọn ń tọ́jú nǹkan àtijọ́ àwọn. Bó ti rí ńbẹ̀ náà ló rí nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin wọn. Àwọn àga onígi tí wọ́n ti gbé sílé ìgbìmọ̀ yìí látọdún gbọgbọrọ sẹ́yìn náà wọ́n jókòó lé lórí, tí wọ́n sì fi ń yangàn páwọn nǹkan àtijọ́ àwọn ò bàjẹ́ látọwọ́ àwọn. Àwa ṣe páwọn òyìnbó yìí ò lówó afẹ́fẹ́ yẹ̀yẹ̀ táwa ń bá kiri yìí bí, ṣùgbọ́n nítorí pómi àpá wọn fi ṣẹ̀dá àwọn tí wọ́n ń ṣèjọba tiwa, àti pé lára ọ̀nà táwọn olóṣèlú àtòṣìṣẹ́ ìjọba wa mọ̀ láti fi kówó jẹ rèé, wọ́n ti sọ ọ́ dàṣà. Bẹ́nikẹ́ni bá ti ń bọ̀ láti gbàjọba, wọn ó pààrọ̀ àga, wọn ó tún ibi tó ń bọ̀ kùn, wọn ó sì fi kinní náà kówó burúkú jẹ. Lára ẹ̀ rèé o, bílíọ̀nù 14 láti fi tún ibi táàrẹ tuntun ń bọ̀ ṣe. Lọ́dún 2015 tí Buhari ń bọ̀, wọ́n tásó Rock ṣe pẹ̀lú owó ribiribi o. Lọ́dún 2017 tí Buhari lọ tọ́jú ara ẹ̀ nílùú òyìnbó fóṣù 3, nígbà tó dé, wọ́n ní kó lè dé sílé ìjọba yìí l'Aso Rock, wọ́n tún fowó gọbọi tún ṣe. Kí ló dé sílé ìjọba tiwa ń bàjẹ́ lọ́dọọdún bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí wa tó jẹ́ ń gbogbo ìgbà làwọn ò máa tún lé ìjọba tiwa ṣe? Ṣe báwọn èèyàn ló ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ṣáwọn tọ̀hún yàbùn àti bàṣẹ̀jẹ́ débìí pé wọn ò lè tọ́jú ibi tí wọ́n ń gbé rárá ni? Ṣé ṣíà ló bàjẹ́ ni àbí tábìlì? Ṣọ́dà ilé ìjọba ló ti ṣí ni àbí kí n la? Àwọn nǹkan tí ò jẹ́ á nílọsíwájú náà rèé. Kò sì ṣeé ṣe fún wa láti nílọsíwájú pẹ̀lú àwọn ọ̀wà àpà àtolè ojú kòkòrò báyìí. Ta ni ò mọ̀ pólè làwọn èèyàn yìí fẹ́ẹ́ jà? Ta ni ó sọ pé òun ò mọ̀ páwọn tí wọ́n fẹ́ẹ́ fi bílíọ̀nù 14 tún lé ìjọba ṣe fẹ́ẹ́ fètò náà kówó jẹ ni? Lára àṣòro tá a ní rèé. Ilé ìjọba ò yẹ kó jẹ́ léèdẹ̀rùn níbi tára ó ti tu àwọn tí wọ́n bá wà níbẹ̀ ju bó ti ṣe yẹ lọ. Kò dáa kéèyàn kan wà nílé ìjọba kó máa jàǹfààní ju ohun tóun fúnra ẹ̀ kò lè jẹ́ nílé ẹ̀ lọ. Ìdí táwọn tí wọ́n bá débẹ̀ fi ń fẹ́ kú síbẹ̀ náà rèé. Ìdí táwọn èèyàn sì ṣe ń jàjàkú akátá, tí wọ́n ń para wọn, tí wọ́n ń ṣera wọn léṣe nítorí àtidélé ìjọba nìyẹn. Báwo wọn ò ṣe ní ṣera wọn léṣe ńgbà tó jẹ́ ń gbogbo orílẹ̀-èdè àgbáyé, kò síbi táwọn aṣòfin wọn ti ń gbowó tó tó taṣòfin Nàìjíríà. Nígbà táwọn aṣòfin Amẹ́ríkà ń gbẹgbẹ̀rún 94 dọ́là, $174,000, táwọn ti Britain ń gbẹgbẹ̀rún 95 dọ́là, $105,000, táwọn ti Germany ń gbẹgbẹ̀rún 99 dọ́là, $119,000, táwọn Canada ń gbẹgbẹ̀rún 94 dọ́là, $154,000, ṣùgbọ́n táwọn ti Nàìjíríà ń gba mílíọ̀nù 2 dọ́là ó lé, 2,183,000. Báwo nìlọsíwájú kan ṣe fẹ́ẹ́ bá wa? Àwọn aṣòfin, àwọn tó ń ṣèjọba àtàwọn òṣìṣẹ́ ìjọba ló ń ba ti Nàìjíríà jẹ́. Wọ́n ti fìwà àbàjẹ́, ìjẹkújẹ àti kówójọ sáwọn ọmọ Nàìjíríà dèrò ẹ̀yìn láwùjọ àgbáyé. Lórílẹ̀‐èdè táwọn aṣòfin bá ti ń gbarú owó báyìí, tí wọ́n ń gbowó jáwọn orílẹ̀‐èdè táwọn ọmọ wa ń sá lọ fún ìgbésí ayé rere, tí wọ́n ń fi bílíọ̀nù 14 tún létà rẹ̀ fẹ́ẹ́ gbé ṣe, àwọn èèyàn yìí fúnra wọn ni wọ́n ń pa Nàìjíríà. Àwọn aṣáájú olè, oníjìbìtì àtòǹjẹkújẹ wọ̀nyí ò ní jẹ́ kí Nàìjíríà yìí dára. Ẹ sinmi ìnákúnàá báyìí. Ẹ dánwó táwọn tó ń ṣèjọba wa ń ná kù, ẹ dówó àwọn aṣòfin kù. Ẹ má fààyè kówó jẹ sílẹ̀ fáwọn olóṣèlú yìí mọ́. Ohun kan ṣoṣo tó lè mórílẹ̀‐èdè yìí lọ síwájú nìyẹn. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.